Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà.
Ẹ sọ̀rọ̀ sókè ni o. Orúkọ yín mà?
Ruth Olúwàbùkúnmi.
Ruth.
Olúwàbùkún.
Olúwàbùkúnmi. Ibo lẹ̀ ń gbé?
Sọ́mi.
Sawmill. Ṣé ò sí? Kí ló dé tójú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n wá já ọmọ lẹ́tì mi ni.
Wọ́n wá já ọmọ lẹ́tì?
Wọ́n wá gbé ọmọ sọ́dọ̀ mi, ìyá rẹ̀ sì ti sá lọ.
Wọ́n wá gbé ọmọ sọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá rẹ̀ ti wá sá lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ti bímọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dàpọ̀ mọ́mọ́ tọ̀.
Lágbára rẹ̀ ni sà.
Ẹ lágbára. Bó ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé tó fi wá jọmọ lẹ̀ tì yín? Ṣé ẹ mọ ẹni yẹn tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà, mo
Bó ló ṣe ṣẹlẹ̀?
Láàárọ̀ mo wà ní ṣọ́ọ̀bù, ó rẹ̀ mí, mo sùn. Ìyá ẹ̀ wá dé. Ẹni yẹn dẹ̀lélẹ̀, ó ti máa wá sí ṣọ́ọ̀bù wa tẹ́lẹ̀, kì í ṣe èèyàn kan tó jẹ́ pé a mọ̀ pé ó lè sá lọ. Bó ṣà ṣe wá dé, ó ṣà bá mi lórí ibi tí mo sùn sí, orí ń fọ́ mi. So later mo wá jí, ó wá ṣà sọ fún mi pé òun lọ, òun gbé ọmọ yẹn lọ sí program, pé wọ́n ní kí òun gbé wá.
Kí ló ṣe ọmọ yẹn?
Ọmọ yẹn kò lè rìn. Ọrùn ẹ̀ ò dẹ̀ dúró.
Ọrùn ẹ̀ ò dúró, kò dẹ̀ lè rìn.
Bẹ́ẹ̀ ni sà.
Wow, ọmọ ọdún mélòó ni?
Ó ti pọ́ ọmọ ọdún 4 Bẹ́ẹ̀ ni sà.
Ó ti pọ́ ọmọ ọdún 4 báyìí. Sóhun ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, Túndé kò lè dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Kò sọ̀rọ̀.
Ó ń sọ̀rọ̀.
Ó ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ọrùn ẹ̀ ò dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Wow, ẹ tẹ̀síwájú.
Ìgbà tó ṣàṣọ yìí pé wọ́n ní kò ń gbé wá sí program, èmi tẹ̀ ń sọ fún yín pé ó wá sọ fún mi pé ọjọ́ 3 ni àwọn máa lò ní program yẹn. Mo wá ní kó sí wàhálà pé kọ́lọ̀ ń jẹ́ kí ọ̀rẹ́ rẹ̀ gbọ́, kọ́lọ̀ ń bá wa dáwọ́ lé náà ni. Mo ṣáà dìde, mo gé aṣọ fún àwọn ọmọọṣẹ́ mi. So èèyàn kan wá wá mi wá sí shop, mo wá jáde síta sí ọ̀dọ̀ ẹni yẹn pé kí n lọ attend sí ẹni tí ó wá mi wá. So kí n tó wá dé shop, ó ti wá lọ. Mo wá bi àwọn ọmọọṣẹ́ mi léèrè pé ìyá ọmọ yìí dà? Wọ́n ní ó lọ sí, ó sọ pé àwọn fẹ́ sáré ra nǹkan ní ibẹ̀ yẹn. Mo wá ní ó fẹ́ sáré lọ ra nǹkan bẹ́ẹ̀ yẹn, jésù pé àwa sì rò pé ó máa padà wá, ó máa padà wá, ṣáà ń retí, à ń retí, à ń retí. Ìgbà tó tó like bóyá bíi 2 hours, bí mo ṣe call nọ́mbà ẹ̀ nìyẹn, nọ́mbà ẹ̀ sọ switch off, switch off. So later ó wá pick ẹ̀, ó wá sọ fún mi pé kí n má bínú, pé òun lọ ra nǹkan ni, pé bọ̀ òun sáré ya ibì kan, pé òun padà bọ̀. Mo ṣáà pé kò sí wàhálà.
Ó fẹ́ dé.
Ẹ ó fẹ́ dé. During that time, ọmọ yẹn sọ wípé òun fẹ́ tọ̀, àgbè lọ, ó lọ tọ̀. Ó wá tún yá, ó lóun fẹ́ sùn. Àwọn ọmọ lọ tẹ́ ibi tó fẹ́ sùn sí, tọ́mọ fi sùn, tọ́mọ fi jí. À ń retí kí ìyá dé, ìyá ò dé. So later mo ṣáà wá pé èyí tó jẹ́ ọkọ wọn yẹn wípé ẹni báyìí báyìí, ọmọ yín máa wà ní ṣọ́ọ̀bù mi. Ìyá ẹ̀ dẹ̀ ní pé òun fẹ́ lọ ra nǹkan, dẹ̀ retí retí ìyá ẹ̀ pé àárí ìyá ẹ̀. Bàbá wa sọ wípé àwọn máa pe nọ́mbà ìyá ẹ̀ pé n tó bá sọ. So later wọ́n ṣáà wá pe nọ́mbà ìyá rẹ̀, kò pick call. Ìgbà tó wá yá, ó wá pe bàbá ẹ̀ pé kí bàbá ẹ̀ kó lọ kó wá gbé ọmọ ẹ̀, pé òun ti wà lọ́nà Abẹ́òkúta.
Ah, ẹ ṣé bàbá ẹ̀ náà ti lọ tipẹ́ ni?
Bẹ́ẹ̀ ni sà, bàbá ẹ̀ ti lọ, wọ́n ti wà lẹ́kìtì bọ̀ bàbá ẹ̀ máa ń wálé.
Ọmọ Wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
wò wọ́n. Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ dá bàbá rẹ̀ náà mọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti wá ní òun ti wà lọ́nà Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí bàbá rẹ̀ wá gbé e, kí bàbá sọ?
Ìgbà tí àwọn àǹtà tí wọ́n pe bàbá rẹ̀, bàbá rẹ̀ sọ pé àwọn gan báwọn ṣe wà yìí, àwọn ò lówó lọ́wọ́, àwọn ò lówó ọkọ̀ lọ́wọ́, àwọn ò ṣe kinní kan. So gbogbo ohun tí bàbá rẹ̀ ṣáà sọ nìyẹn o.
Ẹ tó bá kó wọ ọkọ̀ ni a lè fún bàbá lówó ọkọ̀ kan wá gbé e. Kò lè wá.
Torí pé ọ̀dọ̀ ìyàwó mi, ọ̀dọ̀ ìyàwó tó kọ́kọ́ fẹ́ ni bàbá rẹ̀ wà, òun nìkan ló ó bí fún bàbá rẹ̀.
Ọmọ yìí nìkan ni obìnrin yẹn bí fún bàbá.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Bàbá náà wá filẹ̀ síbàdàn.
Bàbá yẹn wá lọ sí wọ́n ṣáà lọ sọ́dọ̀ àwọn ìyàwó tí Ìyálé tán ní àwọn ọmọ ní ọ̀dọ̀ wọn.
Ìyálé.
Ṣé wàá rí ìyálé yẹn, òun kò góòlù gbọ́ kó gbọ́kọ́ mọ́, ó ní ṣókò lórí.
Ní Lẹ́kìtì àbí?
So àwọn ń bẹ̀rù pé káwọn mọ̀ wá gbé ọmọ ilé mi náà sọ fún wọn pé wọ́n máa wá gbé nítorí ti tèmi, kàn tiẹ̀ wo ti tèmi.
Ah. Ṣé wàá tí ọkọ ẹ̀yin àtọkọ yín lẹ́jọ́ ń gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ yín wà nílé báyìí?
Ọkọ mi ò sí ní.
Tí ẹ ti sọ fún un pé ọmọ yín ti lé kan?
Kò sí sẹ́wọ̀n.
Kò síṣẹ́. Ẹ sọ̀rọ̀ ẹ kò síṣẹ́ báwo? Ṣé kò síṣẹ́ tẹ́ fi?
Kódà ẹ wò ó,
Ibẹ̀ ń ṣiṣẹ́ bíṣọ̀pù lẹ́wà ẹlẹ́ǹgé aṣọ láàárọ̀, iṣẹ́ ni.
Ṣọ́ọ̀bù ni mo wà. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ wa kọ́nà kó ṣàánú wa.
Àmín, Ọlọ́run bá yín wò ẹ ṣàmì.
Ẹ wò sá, Ọlọ́run Ọlọ́run máa wò náà máa ẹ wò ọgẹ́ sọ̀rọ̀ jàre. Ọlọ́run máa wò dáadáa.
Àmín.
Ẹ wò kò pọ́sibú kan ẹ wò.
Ọmọ tí mo gbé, ọmọ tí mo ní, ọmọ kékeré ni èmi náà ń gbọ́ ọmọ pọ̀n. Kò lè sí bí mo ṣe fẹ́ gbọ́ ọmọ ilé, kò lè rìn mí lè fàdá ní kọ́sẹ̀ wá nípa ọmọ tó lè ṣe ni.
Kí ló
Kọ́lọ́ ọmọ tí mo lè gbé dání ni, kí ló wà ń bẹ̀? Ọmọ tí mo sì ń gbé dání, mò ń pọ̀n sẹ́yìn. Mo ní láti lọ drop ẹ̀ sílé kí n tó wá síbí báyìí ni.
Ká nìkan kan ò ṣe náà ni ìyá rẹ̀ náà ò ní drop ẹ.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ó tẹ̀lé ọwọ́ Condition, mo ní fọ́tò ìyá rẹ̀.
Ẹ ní fọ́tò ìyá rẹ̀ ni? Òun dà? Fọ́tò bàbá rẹ̀ náà ńkọ́? Sẹ́ni ti bàbá rẹ̀ náà?
Máa wà.
Ẹ wá, ẹ wá.
Àwùjọ wa ò ní bàjẹ́.
Lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n wá já sí ṣọ́ọ̀bù arábìnrin yìí, ẹ jẹ́ n wo fọ́tò ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, bá ń gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kó bá ń yọ kán lè rí dáadáa. Kí ló kọ ìyá rẹ̀?
Kẹ́hìndé Ọlálékan.
Ẹ súnmọ́ dáadáa. Kẹ́hìndé Ìwọ náà sọ pé ó fìtì rẹ bó ṣe pọn báwọn.
Ọlálékan.
Pẹ̀lẹ́. Kẹ́hìndé Ọlálékan, Kẹ́hìndé Ọlálékan lẹ̀ ń wò yìí o. Òun ló wá já ọmọ rẹ̀ kalẹ̀ sí ṣọ́ọ̀bù arábìnrin yìí. Kẹ́hìndé Ọlálékan ló wá já ọmọ, kí ló kọ ọmọ yìí?
Donald.
Donald ló wá já Donald ọmọ ọdún 4 tó wá já sí ṣọ́ọ̀bù arábìnrin yìí, tó parọ́ fún un pé òun fẹ́ lọ rèé ra nǹkan. Ọmọ ọdún 4 yìí kò lè dúró, ṣùgbọ́n ó lè sọ. Bákan náà sì ni ọrùn rẹ̀ ò dúró, kò lè dá jókòó, kò lè dá rìn, ọrùn rẹ̀ ò dẹ̀ dúró. À ń gbé kinní yẹn kú kọ́ lè rójú ọkùnrin náà dáadáa. Ló wá bá arábìnrin yìí pé òun fẹ́ lọ rèé ra nǹkan, òun dẹ̀ ń gbọ́mọ yìí lọ sí ibi àdúrà ọlọ́jọ́ 3. Ó fẹ́ dé, ó fẹ́ dé, ó fẹ́ dé. Wọ́n ń pè é, ó lóun ń bọ̀. Wọ́n pe arákìlókọ dádì ẹ̀?
James.
Ẹ̀sùn mọ́ James kínní?
Òní.
James Òní, ọmọ bóní?
Èkìtì.
Ọmọ Èkìtì, ìmọ̀lẹ́kìtì?
Ẹ̀fọ̀n Alààyè.
Ẹ̀fọ̀n Alààyè. James Òní, ọmọ Ẹ̀fọ̀n Alààyè lẹ́kìtì ńlẹ̀ ń wò yìí. Èkìtì làwọn ń gbé báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn dẹ̀ tí wọ́n ti kọ́kọ́ ní àwọn ìyàwó kan ṣáájú eléyìí tí wọ́n ti bímọ.
Bẹ́ẹ̀ni.
Èkìtì náà ni gbogbo wọn jọ ń gbé.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n ìyàwó kejì rèé tó bí ọmọ yìí fún wọn, tọmọ yìí dẹ̀ ní ìpèníjà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé látọdún 4, Mr James Òní a máa wá yọjú sí ìyàwó ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe sọ. Ṣùgbọ́n lónìí bẹ́ẹ̀ sì ni obìnrin tí ń sọ̀rọ̀ yìí náà, ọmọ Èkìtì lòun náà.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ Ẹ̀fọ̀n Alàyè lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni sà.
Òkè ẹ mọ̀ Mr James Òní dáadáa nìyẹn.
Mo mọ̀ wọ́n dáadáa sà.
Ọmọ agboolé kan náà ní.
Bẹ́ẹ̀ni sà.
Wow, abájọ bóyá obìnrin yẹn ti mọ̀ pé bó bá dọ́dọ̀ yín yóò bí ò bá lè dọ́dọ̀ dádì ẹ̀ gangan, yóò tó bá dọ́dọ̀ tiyín, dádì tiyín ńkọ́?
Wọ́n sí.
Wọn ò sí mọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yà a jẹ́ pé ọmọ yìí gan compound kìíní ni àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yà obìnrin yẹn ó fọ́ ni o, ó wá gbọ́mọ fẹ́ bí ẹ̀ ni o, fẹ́ bí bàbá rẹ̀. Àwọn èèyàn ní assist your brother now.
Mi ì lágbára rẹ̀ náà ní, tí má lágbára rẹ̀ màá gbà sọ́dọ̀, kí ló wà ń bẹ̀?
Torí ipò tó wà yẹn ni o.
Èmi náà ń gbé ọmọ, mo ń gbé ìkókó bíi kò tí ì dàgbà tó, mò ń gbé, ó dẹ̀ sì ń pọ̀n.
Kí lẹ kó kọ̀ ya rẹ̀?
Kẹ́hìndé Ọlálékan.
Kẹ́hìndé Ọlálékan. Ó lóun ti wà lábẹ́òkúta báyìí tóun.
Bẹ́ẹ̀ni sà.
Mrs Kẹ́hìndé Ọlálékan, gbogbo ẹni tó bá mọ fọ́tò arábìnrin yìí, Mrs Kẹ́hìndé Ọlálékan, à ń wá alágídígbò o.
Ọ̀dájú ni ọ́. Bó bá tiẹ̀ lè tọ́ ṣé bóyá kó o wá ọ̀nà kan àbí kejì, ó á sì ṣètò bí tẹ́ gbọ́mọ yìí sí. Kì í ṣe pé ó lọ́ọ́ fi dógò àbó lọ́ọ́ fi pa ẹnìkan la. Mr James Òní pé ẹ̀yin náà ọmọ yín ni kúlẹ̀tẹ̀ ń sá fún ojúṣe yín. Mr James Òní, ọmọ bíbí Ẹfọ̀n Alààyè ní Èkìtì, á pè ẹ̀yin náà, ẹ̀yin náà ò dáhùn. Kò dáa o. Kí lẹ fẹ́?
Ọmọ yìí, mi ì mọ ibi tó lè fẹ́ dúró sí.
Ṣé ẹ mọ ibi tí bàbá rẹ̀ ń gbé lẹ́kìtì ni?
Mi ì mọ bẹ́ẹ̀ ká ní mo
Ìbá ọmọ àti bẹ́ẹ̀ fún alàyè kan náà ni.
Ẹ̀fọ́ kọ́ láwọn ń gbé, wọ́n ti lọ sádó. Mi ì dẹ̀ mọ̀ specific place tán gbé. Ó ti pẹ́, Ẹ̀fọn ní gbogbo ní ọmọ Ẹ̀fọn ní gbogbo wa ti pẹ́ tá ti.
Ẹ tẹ bá pe ilé, ṣé ẹ lè rẹni tó lè mọ ibi tí bàbá rẹ̀ ń gbé ni?
Nílé.
Ẹ abẹ́ inú mọ̀ nìkan kan lé mọ́.
Èmi ti lọlé, mo ti lọlé ti pẹ́, mi ì mọ anybody, mi ì mọ ẹni tí mo lè
Ẹ kàn gbọ́ pé ọmọ Ẹ̀fọn Alàyè ni ẹ lè má dé. Ṣé ẹ dẹ́fọn Alàyè rí?
Mo dé bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀mélòó?
Ó ti pẹ́, ó ti pẹ́ gan. Kódà kí n tó ṣe freedom mo ti dé bẹ̀.
Ó ti tó 20 years.
Ó sì máa lọ bí 15 years.
15 years. Ọ̀gá ọ̀gá. Hey, does the family have kò tí kò la kò wá sẹ́ni kankan ní, kò sẹ́ bí ẹni yìí kankan ní Ẹ̀fọn Alàyè mọ́?
Mi kò, àwọn ìyá wọn tí mo mọ̀ nígbà yẹn, wọ́n ti dàgbà gan gan, wọ́n ti darúgbó àwọn méjèèjì. Kódà grandpa wọn,
Wọn ríran.
So ìyá yẹn dẹ̀ ti dàgbà gan nígbà náà. Àwọn ẹyàn kan tí mo mọ̀ wọ́n náà nìyẹn.
Síbí ìyá Mr James ni?
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti dàgbà, wọ́n ti darúgbó.
Bóyá tọmọ yìí bá lọ́dọ̀ wọn tán bá pè, bóyá ṣé kò ní yọjú sí wọn?
Àwọn èèyàn lọlé.
Òun náà lọlé.
Kódà àwọn ìyá yẹn wọ́n máa ń pè mí pé àwọn ò rí kó wálé, wọn kì í lọlé.
Ah. Ìyẹn Mr James.
Bẹ́ẹ̀ ni.
Kai. Ok. Túndé, ọ wá lọ rí wọn kẹjọ ṣètò bí bọ́mọ yóò bá ṣe bàbá ṣe gbìyànjú lórí ẹ̀. Ẹ dìde.
Ẹ ṣé sir.
Ẹ lọ rí bá Túndé ń ta. Ẹ o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.